Question tẹ bí mi, mo ti promise ara mi wípé ọjọ́ tí n bá máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, màá kọ́kọ́ sunkún one hour kí n tó sọ ná. Ìfẹ́ ti fojú mi gbolẹ̀ gan.
Kí ló dé?
Ìfẹ́ sọ mí di táyà mọ́tò, kò síbi tí ìfẹ́ ò wà mí dé. Ah, má ṣe.
Ṣó lè tó yẹn ni?
Ìgbà tí mo fẹ́ ọmọ yẹn, àṣé ó ti ní problem, but mi ò mọ̀.
Ah, irú problem wo ló ní?
Olóṣó ni mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Mo ti wá fẹ́ fún bí oṣù 4, 5. Àṣé wọ́n ti lò, wọ́n ti fi ṣe oògùn owó bọ̀, èmi ò mọ̀.
Oh my goodness.
Ikú ọyàn ni mò ń kú lọ o.
Ẹ̀yin tèmi, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń happen? Ètò tuntun mo tún mú wá fún yín lénìí, ohun ìfẹ́ fi ojú mi rí. Ṣé bẹ́ẹ̀ ṣe wà, ẹ ti nífẹ̀ẹ́ rí? Ṣé ẹ ti ṣe wàhálà lórí ìfẹ́ rí? Kí ni ìlàkàkà yín lórí ìfẹ́? Gbogbo ẹ̀yin tẹ́ bá ní experience nípa ìfẹ́ tẹ́ dẹ̀ fẹ́ share pẹ̀lú mi, ẹ DM mi, ẹ jẹ́ ká jọ share nǹkan tí ìfẹ́ ti fojú wa rí rí. Mo ní brother mi ń bì báyìí tí wọ́n fẹ́ fún wa ní experience kan tí ìfẹ́ ti fi ojú wọn rí. Uncle, ẹ kúrọ̀lẹ́, kí lorúkọ yín?
Ẹ kúrọ̀lẹ́, orúkọ mi Alex Exili Worldwide.
Ok. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ẹ ti nífẹ̀ẹ́ rí?
Mo sì nífẹ̀ẹ́ rí dáadáa.
Ẹ sure?
Gan-an.
Ẹ dẹ̀ nífẹ̀ẹ́ nìyẹn dénúdénú?
Tọkàntọkàn.
Ẹ kí wàá ní nǹkan tí ìfẹ́ ti ṣe fún yín rí, àbí kí ni nǹkan tẹ́ ẹ ti ṣe torí ìfẹ́ rí?
Ìfẹ́ ti fojú mi gbolẹ̀ gan.
Kí ló dé?
Ìfẹ́ sọ mí di táyà mọ́tò, kò síbi tí ìfẹ́ ò wà mí dé.
Ó le tó yẹn ni?
Ìfẹ́ ti wà mí kọjá gan lọ síbi tọkàn mi gan ò lérò. Ìfẹ́ ti carry mi go where I no know rí. Gan ni, gan ni.
Lọ́nà wo?
Question tẹ bí mi, mo ti promise ara mi wípé ọjọ́ tí n bá máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, màá kọ́kọ́ sunkún one hour kí n tó sọ ná.
Kí ló dé dẹ̀ ń sunkún?
Ah, ọ̀rọ̀ tó ń gbomi lójú, tó ń gbomi jẹ́ lójú ẹni lẹ́bẹ̀rẹ̀ yẹn.
Bí a kì í jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ sunkún díẹ̀ náà ká lè
Ẹ lè bá ń gbé rọ́bà wá tó lórí yín ti yí. Tá bá sunkún one hour, many minutes la fẹ́ fi ṣètò tí yín tá fẹ́ fi ṣe kẹ́ni máa sunkún one hour.
Ẹ má bù mí, serious program là ń ṣe.
Ẹ láàánú kọ́ bọ̀, mo ní yẹ kí n kọ́kọ́ sunkún one hour, ní kẹ́ kí n kọ́kọ́ sunkún.
Okay, kí ló yẹ kí n sọ?
Ẹ yẹ kẹ́ ẹ kọ́kọ́ bẹ̀ mí ni nà wí kí n má bínú pé kí n kúrò lórí ẹ̀.
Ok, ẹ má sunkún, ọ̀rọ̀ yẹn ti lọ.
Ó ti lọ ẹ̀.
Ok, ẹ má sunkún.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè lọ́wọ́ mi pé ohun ìfẹ́ fojú mi rí. Ó dá. Mo fẹ́ ọmọ kan rí. Club la ti pàdé. Club la ti pàdé.
Ẹ bá mi gbóhùn sókè díẹ̀ sí, ẹ jọ̀ọ́.
Mo ní mo fẹ́ ọmọ kan rí, club la ti gbà pàdé. Sìgá ni bàbá ẹ̀ ń tà. Ìgbà tí mo fẹ́ ọmọ yẹn. Ah, má ṣe.
Ṣó lè tó yẹn ni?
Ìgbà tí mo fẹ́ ọmọ yẹn, àṣé ó ti ní problem, but mi ò mọ̀.
Ah, irú problem wo ló ní?
Olóṣó ni mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀.
Oh. Àwọn èèyàn máa ń fẹ́ olóṣó tó bá ti gbà láti change.
Mo ti wá fẹ́ fún bí oṣù 4, 5. Àṣé wọ́n ti lò, wọ́n ti fi ṣe oògùn owó bọ̀, èmi ò mọ̀.
Oh my goodness. Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n fi ẹni yẹn ṣògùn owó?
Ṣe ló ń gbẹ ni.
Oh.
Ṣe ló ń gbẹ ń gbẹkúgbẹ. Ọmọ yẹn pupa, ó lọ́yàn, ó dẹ̀ sanra. Mo like kéèyàn lọ́yàn. Ah, ọmọ yìí ní baba ńlá ọyàn, ọyàn ń bẹ láyé. Ah, ooo, Ọlọ́run wa ọyàn tí ọmọ tí mò ń wí ni. Ó dẹ̀ pupa, obìnrin tó, ah, ooo, ọmọ yìí máa pupa o. Tó bá ń sọ̀rọ̀ pé ọmọ pupa láyé, eléyìí jẹ́ number one, ẹ gbàgbé ẹ̀. Mo like nǹkan tó bá pupa. Mo fẹ́ tán ni, mo fẹ́ tógúntógún. Ọmọ yìí máa ní ọyàn láyé, wọ́n máa ń gbọ́ lọ́run. Ah, ikú ọyàn ni mò ń kú lọ o.
Ṣé wà òkè kí tẹ̀ ń wè mí?
Ah, bí mo ṣe sọ̀rọ̀ yẹn, ó tún mú mi rántí, like bí mo ṣe ń wo ẹ̀yìn yẹn náà ló tún mú mi rántí past mi. Ṣe rí kí ọmọ yìí, ṣe rí àwọn ẹlòmíràn, wọ́n máa ń ní ọyàn nìkan o. Ẹlòmíràn máa ń lọ́yàn nìkan. Ṣùgbọ́n ṣe rí ọmọ tí mò ń wí, ó ní ọyàn, ó tún ní ìdí, ó wá ní flat tummy. Àṣé ó ti bímọ rí, mi ò mọ̀.
Jesus.
Ọmọ mẹ́ta ló ti bí rí.
Mẹ́ta dẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo wọn ló ń gbélé ayé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. First born àti fẹ́ẹ̀ lé ní 7 years. Àṣìlẹ̀ ọkọ ló ti kúrò. Mo mọ̀ pé títí di ẹ̀ tí ò fi gbọ́ràn sọ́kọ lẹ́nu nígbà yẹn ló fi padà wá dolóṣó tó fi ń tọ́jú ọmọ mẹ́ta. Ó kó àwọn ọmọ yẹn ti ìyá ẹ̀ nílùú ọlọ́gẹ̀dẹ̀ ní Ìgbàrà Òkè. Àbí ọ̀rọ̀ mi ò yé yín bẹ́yẹn? So ọmọ yìí, ah, mo ṣáà notice pé ó ń gbẹ, ó ń gbẹ, ó ń gbẹ, ó ń gbẹ, ó ń gbẹ. Ah, mo pé ṣé mi ti fẹ́ ogun báyìí? Mo pé tí èèyàn bá fẹ́ fẹ́ èèyàn náà, á fẹ́ togun togun ni. Kò sẹ́ni tó wà láyé tí ò lógun. Ó wá sọ pé family problem, bí wọ́n ṣe máa ń gbẹ ní age yẹn ni. Wọ́n àgbà gbẹ ní age yẹn, èló ní age ẹ̀ tẹ́ máa gbẹ, ṣé wàá máa ń gbẹ kú ńlé yín ni? Ó ní irọ́. Ó ní màá ṣàfihàn bẹ́ẹ̀ ni.
But ó gbẹ, ó wá ní ọyàn.
Ẹ ìgbà tí mo wá fẹ́ yẹn ló wá ń gbẹ. Ọyàn yẹn wá ń kéré, ń kéré, ń kéré, ìdí ẹ̀ náà ń kéré, gbogbo ẹ̀ wá sá wọlé. Mo wá, ìgbà tí wọ́n wá ní pé kí n wá marry, mo wá mi lọ sílé wa. Ìgbà tí mo mú lọ sílé wa, a ṣáà fẹ́ra.
Mi ì ṣe wedding o, but àṣà fẹ́ra àṣà. Mo kọ̀ rò pé ṣe ló lóyún. Mo rò pé tí èèyàn bá lóyún, èèyàn lè gbẹ tẹ́lẹ̀ yìí. Ah, bí mo ṣe rò pé problem lélẹ́yìí o, mo ìgbàdúrà sí nìyẹn. Àṣé wọ́n ti fi ṣoògùn owó ni láti bíi a year ago. Àwọn tó ń ṣoògùn owó láyé òde òní, wọn kì í pààyàn mọ́ lójijì o. Tó bá ti bẹ́ẹ̀ sùn bẹ́ẹ̀ yẹn, odidi 2 years ó ti lè máa wá kékeré kó ń live, but it is an èèyàn tó ti kú tó ti ń gbélé ayé ni o. Mo ṣàwò pé kí n máa bá tọ́jú problem mi, mo ti fẹ́ tógúntógún, ọlọ́mọ ẹ̀ka fẹ̀yàn tógúntógún. So mo wá mú kiri, mo mú kiri, mo mú kiri, mo mú kiri. Kété tára ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní yá díẹ̀ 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 díẹ̀, torí àwa mọ̀ èèyàn gan nínú ayé. Àwa mọ àwọn èèyàn, gbogbo wọn, gbogbo wọn ní pátápátá. Ọ̀nà mẹ́ta tó fi ń gbà ń gbàdúrà láyé làwa mọ̀. Mo ṣáà mú rìn kiri ní gbogbo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Torí pé nífẹ̀ẹ́.
Ọ̀rọ̀ mi yé yín. Ara ọmọ yẹn yá tán, ló bá fine padà, ló ṣe gbogbo nǹkan. Ẹ má, mo fẹ́ sọ fún yín, ọmọ yẹn ń tọ̀ lé o. Gbogbo ìgbà tó gbẹ yóò ń tọ̀ lé o. Àwọn olóṣó ń try yóò tọ̀ lé o. Gbogbo yẹn ṣáà ṣẹ́. Lọmọ yìí bá ní pé kò sówó lọ́wọ́ mi, pé òun ò lè fẹ́ mi.
Ó rí àwọn ẹlòmíì.
Ẹ pé òun ò lè manage pẹ̀lú mi, pé òun máa lọ. Ọmọ yìí lọ o.
Èmi nẹ lẹ́yìn ìgbà tí ara ẹ̀ yá tí everything padà sí normal.
Tí ìgbésí ayé ẹ̀ wà òkè tán, ó lọ. Ó lóun ò lè gbé ọyàn yẹn àti ìdí yẹn jòkó síbi tí ò sówó.
What the fuck?
Ẹ̀yin gbọ́ rí? Ó ní ìdí àti ọyàn yẹn, ó lóun fẹ́ lọ máa lò ó níta. Mo ní ìwọ tó ti bímọ mẹ́ta tí mo tún manage, tó ológun tí mo fẹ́ togun togun, fẹ́ gbé ọyàn lọ máa ṣe, ìyẹn tẹ̀ tó wá kéré. Mo fẹ́ ọmọ kan, 5 years ni mo bá ni mo fi fẹ́, mi ò rí díẹ̀ rí.
Oh, ok, ṣé ẹ tún fẹ́ lómi lẹ́yìn ìgbà yẹn?
Ẹlòmíì ni mo tún sọ yìí.
Ok, bóyá bí ọmọ school, ó sì ń lọ school.
Ẹ ó ń lọ sí school, àkùngbá gan lélẹ̀ ń lọ.
Ló fi jẹ́ bí 5 years.
Ah.
Torí 5 years kò possible pé ẹ̀wọ̀n tó ti mature méjì máa fẹ́ra wọn fún 5 years o. Bí ó sì ń lọ school, á fẹ́ máa rí pé kó fi jáde.
Ẹ kó fi gòkè àgbà. Àṣẹ wọn bá mi ń nẹ ní school ni, èmi ni màá sanwó gáàsì lọ́jọ́ Friday wọ́n máa fi dáná. Mo ra fóònù fún láàárọ̀, ó ló sọnù. Àṣẹ ọkùnrin ló lọ fún. Ọkùnrin yẹn tó wá fi fóònù yẹn like fídíò mi ní Instagram. Mo ra fóònù míì fún lọ́jọ́ kejì. Mo wá sọ fún pé, "Ah, fóònù tó ní wọ́n tiẹ̀ jí, mo ló yẹ kó o ti rí." Ẹnìkan dẹ̀ ṣiṣẹ́ ní school ẹ̀ tí ò mọ̀ pé mo ti send ẹ̀ sí pé, ah, ọmọ yóò máa bá mi wò ó. Bó ṣe rí fóònù yẹn lọ́wọ́ boyfriend ẹ̀ nìyẹn.
What?
Ó ní pé òun ti fún un, pé ṣèbí òun ni mo ń bá nájà náà, kí n gbàgbé ẹni tí mo rí fóònù lọ́wọ́ ẹ̀. Mo ní, àà, gba fóònù yẹn lọ́wọ́ ẹ̀, kó send ẹ̀ sí mi. Ó ní irọ́. À, ó ní nǹkan tó máa fún mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun nìyẹn. Ó ní òun ti ń fẹ́ kóun tó mọ̀ mí. Mo wà pé wẹ̀, bóyá ó ti ń fẹ́ kóun tó mọ̀ mí lóòótọ́. Mo ń retí kọ́mọ ìṣetán school kó wá fẹ́ mi. Mo ń retí, mo ń retí, mo ń retí. Èmi ni mò ń dúró dè fẹ́, ìfẹ́ gan ò dúró dè mí. Mo ìfẹ́ sálẹ̀ mi lè, ìfẹ́ sálẹ̀ mi lè, mi ò ríru eléyìí rí. Mo ṣàgbà kámú, ló bá lọ. Èmi rèé o, mo tún ti single. The worst part of it ni pé mo wá fẹ́ ọmọ kan, ọjọ́ tí mo fẹ́ ni mọ́tò gbà.
Ah, ah, ọ̀rọ̀ burúkú mà lẹ́ ń sọ yẹn.
Mi ṣeré. Ọjọ́ tí mo fẹ́ ni mọ́tò gbà. Mo fẹ́ báyìí, kété tó sọ fún mi pé òun gbà báyìí, tó ń kọrí lọ sọ́nà ilé wọn, mọ́tò gba ẹsẹ̀ kan. Mo dúró sí hospital tí fóṣù 3. Mo wà 200 level. Nígbà táwọn wí, mo wà 200 level. Carry over tí mo ní á lé ní 15.
Kí ló dé?
Nǹkan tó dé, ṣé ẹ mọ̀
Ṣé ẹsẹ̀ nìyẹn wá padà wá sàn àbí?
Ẹsẹ̀ padà wà òkè.
Oh, thank God.
Mo dúró tì í, orí olóbùkú.
Òun gangan wá ní òun ló máa jẹ́ ìyàwó lé yín báyọ̀.
Ah, ìyàwó ilé náà lẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìgbà tí ọmọ yìí, tí ọmọ ìta rẹ̀ bẹ̀rẹ̀ sí ní yá, lọmọ yìí ti ń sọ fún mi lórí bẹ́ẹ̀dì pé òun ò lè fẹ́ mi o. Ah, ṣé o lẹ́nu mi tó Kò yé mi.
Kí lẹ ṣe fún?
Ó ló ní mo ti máa ń rẹ́rìn jù.
Bí ẹ ti ń ṣeré pàjù bóyá ìyẹn ò take life serious.
Like kì í ṣeré ipá, kì í ṣeré ipá. Ó ní mo máa ń rẹ́rìn jù, like laugh, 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 ẹ̀rín, laugh.
Ṣé kò yẹ pé bóyá ẹ wo fóònù ẹ, bóyá ó lè ṣe lómi tó ń tán?
Mi ò tiẹ̀ nídìí fóònù. Èèyàn tó wà lórí sick bed, ẹ fẹ́ máa wo fóònù ẹ̀, ta ló fẹ́ bá sọ̀rọ̀ ju pé kí wọ́n ṣàánú fún bẹ́ẹ̀ ní orí fóònù? Ó ní mo ti rẹ́rìn jù, lòun ò lè fi fẹ́ mi. Ọmọ yóò fẹ́ mi tí mo yín bá yín sọ̀rọ̀.
Ẹ ti try o. Kọ́ tèmi tún wá rò.
Ìfẹ́ ti fojú mi gbolẹ̀ gan. Ẹni kí mo sọ fún yín lẹ́ẹ̀kan kí mo fẹ́ kọ́ sunkún one hour, ẹni bí kí n sunkún yẹn, ṣé ọ̀rọ̀ òun ò tẹ̀kún báyìí?
Nǹkan tèmi tún wá ń rò ní pé ṣe pé ńgbà míì ọkùnrin mi ò kí ń lè ṣe dáadáa, bóyá torí ẹ̀ ní gbogbo wọn. Ẹ má fi bora o.
Yes, ma.
Àwọn ẹlòmíì, ẹni sùúrù, àwọn ẹlòmíì tó ń ta oògùn jẹ̀dí àbí ọ̀n tó bá ní solution sí nǹkan tó bá ń ṣe yín, wọ́n á lè contact, ẹ lè contact wọn láti get ẹ̀.
Yes ma, mò ń nawọ́ mà. Ah, yes ma, mò ń nawọ́. Tó bá jẹ́ yẹn lẹ fẹ́ sọ, ìgbàgbé ẹ̀. Òdó ni kẹ́, ah, òdó ni kẹ́rù ó bo lóni. Ah, èmi tí mò ń dóyàn tẹ́rù ń bà wọ́n nínú ilé wọn. Màá dóyàn tó á lọ fún yàn ní certificate nù. Èmi máa ti dóyàn tó á wá fún mi certificate pé gbà o. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń gba award Headies àti AMVCA. Wọ́n ṣe fún mi l'award pé mò ń dóyàn nìyẹn.
Really? Ọ̀dẹ̀ obìnrin tí wọ́n ń break heart yín. Èmi rò pé kan obìnrin mi máa sọ pé à, torí ọmọ mo fẹ́ dúró, torí kinní mo fẹ́ dúró.
Rí bẹ́ẹ̀, Ọlọ́run kọ́ wá pọ̀ ní èmi ni mò ń wà wá kú wá kiri. Ẹlòmíì, Ọlọ́run ló máa má rí ìwọ fẹ́ fàgídí gbélé ọkọ, gbélé aya.
Ok, bóyá Ọlọ́run ò kọ́ má rí.
Ẹ òun ni mo ṣe give up.
Àwọn Ọlọ́run á bá yín ṣe ń gbà yẹn. Ṣé ẹ sì ní ìdí bóyá àwọn torí èmi máa ṣe blind date?
Òyìnbó lókùn tí mo fẹ́ fẹ́ báyìí, mi fẹ́ ọmọ Nàìjíríà mọ́.
Matchmaking.
Ẹ má sọ yẹn. Òyìnbó lókùn tí mo fẹ́ fẹ́, mi fẹ́ ọmọ Nàìjíríà mọ́. Kò sí fẹ́ Nàìjíríà, there is no love in Nigeria.
Wọ́n ti fojú yín gbolẹ̀ gan.
Wọ́n fojú mi gbolẹ̀, wọ́n fojú mi rún gọ́tà ni. I'm sorry gan.
Ah, ìyá, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi.
Ó tún ní nǹkan tí mo tún fẹ́ sọ fún yín. Ṣe rí ọjọ́ kan wà, ọmọ kan ti rò mí pin gan. Ọjọ́ tí mo bá ọmọ yìí ní àjọṣepọ̀, tí mo ká ẹsẹ̀ sókè, tí mo wé mọ́ ṣíà. Ah, ẹ sì mọ̀, 3 rounds mo ti ń lọ, ẹ̀mí ẹ̀ ti ń gbọ̀n.
Bọ̀ ṣé wáyé kírun yẹn tó wá fi yín sílẹ̀?
Ọmọ yẹn, mo máa ń fún lówó tẹ́lẹ̀. Àtijọ́ tí mo ti bá ní nǹkan pọ̀, ọjọ́ yẹn ló ti ń fún mi lówó.
Bọ̀ kò wá ń ṣeré obìnrin tẹ̀lé fẹ́ àbí?
Mi ò lè fẹ́ onídìí kékeré ni mi láì kíyàn onídìí kékeré, onídìí ńláńlá mo máa ń wá. Ẹ mọ bí official bọ́tì.
Ẹ lè bá a sùn pẹ̀lú ìdí kékeré ń ranù. Ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko, ẹni tó bá tún ní experience nípa nǹkan tí ojú ẹ̀ bá tífẹ̀ẹ́ bá ti fi ojú wọn rí, ẹ lè DM kẹ́yìn náà wá sọ tiyín. Ẹ ṣé, ó dàbọ̀.